Ǹjẹ́ ìwọ mọ̀? Oṣù keje ọdún 1845, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, oṣù keje ọdún 1845 ìní wọ́n lé olówó ìlú Èkó, ìyẹn ọba ìlú Èkó, Ọba Akíntóyè kúrò láàfin. Kí ló bí ìṣẹ̀lẹ̀ yìí? Kí ni tó ṣẹlẹ̀ tá fi lé dídí ọba ìlú Èkó kúrò láàfin? Gbàrà tí ọba Olúwọlé tó jẹ́ ọba ìlú Èkó tó wàjà ìní wọ́n yan ọba Akíntóyè ní ọdún 1841. Ẹ̀yin ọmọléèwé, ẹ súnmọ́ bí o. Ọdún 1841 ni wọ́n yan ọba Akíntóyè gẹ́gẹ́ bí ọba ìlú Èkó lẹ́yìn tí ọba Olúwọlé wàjà. Gbàrà tí ọba Akíntóyè tó dé orí ìtẹ́, òun ló ti bẹ̀rẹ̀ sí ní máa ṣàkóso gbogbo ìlú Èkó. Ṣùgbọ́n kó tó di pé ó di ọba, òun àti ọmọ ẹ̀gbọ́n ẹ̀ kan ni wọ́n jọ jà sí ipò ọba ìlú Èkó. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tá à ń sọ yìí ni wọ́n ń pè lọ́mọ ọba Kòsọ́kọ́. Kòsọ́kọ́ fẹ́ du ipò ọba Èkó, bẹ́ẹ̀ l'Akíntóyè náà ń du ipò ọba Èkó. Ṣùgbọ́n ọkùnrin afọbajẹ kan wà nílùú Èkó lọ́dún tá à ń wí yìí, ìyún lọ́dún 1841, olóyè Elétù Òdìbò ni wọ́n ń pe ọkùnrin yìí. Ọkùnrin yìí ní agbára púpọ̀ láàrin àwọn afọbajẹ ìlú Èkó. Òun àtọmọba Kòsọ́kọ́ tó fẹ́ rọ́pò ọba Olúwọlé tó ṣẹ̀ wàjà, wọn ò gbà tara wọn. Ìtàn tiẹ̀ fi yé wa pé ọ̀rọ̀ obìnrin ló fa ìjà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n o, olóyè Elétù Òdìbò yarí pé lójú ẹ̀mí òun kọ́ ìlọmọba Kòsọ́kọ́ yóò ṣe jẹ ọba ìlú Èkó. Gbogbo agbára pátápátá ni olóyè Elétù Òdìbò lò tó sì rí i pé ọmọọba Kòsọ́kọ́ kò di ọba ìlú Èkó. Báyìí ni ọba Akíntóyè di ọba ìlú Èkó tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣàkóso ìlú Èkó lọ. Kò pẹ́ púpọ̀ tí ọba Akíntóyè dé orí oyè, ìní ọmọọba Kòsọ́kọ́ tó jẹ́ àbúrò ẹ̀gbọ́n ọba Akíntóyè ló fìbínú fìlú Èkó sílẹ̀, ó lọ ń gbé ní ìlú Badagry. Bí ọba Akíntóyè ṣe rí èyí, nínú rẹ̀ kò dùn. Ó wò pé mọ̀lẹ́bí kan náà lòun àti Kòsọ́kọ́, kí ló dé tí ó fi ìlú Èkó sílẹ̀ lọ sí ìlú Badagry? Ní gbogbo àsìkò tá à ń sọ yìí, ìlú Badagry kò tíì sí ní ìlú Èkó. Ṣe kúkú mọ̀ pé wọn ò tíì dá ìpínlẹ̀ Èkó sílẹ̀ ní gbogbo ọdún tá à ń sọ yìí. Àwọn àyìnbó amúnisìn ló sì ń darí gbogbo orílẹ̀-èdè yìí. Nígbà tó yá, ọba Akíntóyè bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ bí ọmọọba Kòsọ́kọ́ ló ṣe padà kúrò ní ìlú Badagry wá bá ní ìlú Èkó. Ó bẹ̀rẹ̀ sí ní máa kó oríṣiríṣi ẹ̀bùn ránṣẹ́ sí ọmọọba Kòsọ́kọ́, tí kò sì pẹ́ tí ọmọọba Kòsọ́kọ́ fi gbà tóun náà padà wá sí ìlú Èkó láti máa gbé padà. Nígbà tó ọmọọba Kòsọ́kọ́ dé ìlú Èkó, ẹ̀gbọ́n àbúrò bàbá ẹ̀ yún ọba Akíntóyè, ó fi jẹ oyè ọlọ́jà ìlú Eréko. Eréko yìí ló wà lágbègbè Ìdúmọ̀tà ní Lagos Island lásìkò yìí. Oyè ńlá tó ní agbára ní nílùú Èkó ní gbogbo ọdún tá à ń sọ yìí. Bí ọmọọba Kòsọ́kọ́ ṣe di ọlọ́jà ìlú Eréko ni ló ti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn èèyàn jọ, torúkọ rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní máa milẹ̀ tìtìtìtì ní ìlú Èkó. Òkìkí ọmọọba Kòsọ́kọ́ yìí ló ba olóyè Elétù Òdìbò, ìyún gbajúmọ̀ afọbajẹ tí ò jẹ́ kó jọba, ló bà lẹ́rù. Tó Elétù Òdìbò sì sá kúrò ní ìlú Èkó, òun náà sá lọ sí ìlú Badagry. Bí ọba Akíntóyè bó tún ṣe rí èyí, ṣé àlàáfíà kúkú kábíyèsí ń wá ń tiẹ̀, ó ránṣẹ́ sí Elétù Òdìbò, ó ní kó máa padà bọ̀ wá sí Badagry, káwọn jọ máa gbé lálà ayọ̀ àtàlàáfíà, káwọn parí ìjà tó wà láàrin wọn àti ọmọọba Kòsọ́kọ́. Ṣùgbọ́n o, bí ọmọọba Kòsọ́kọ́ tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n ọba Akíntóyè tó wà lórí oyè bó ṣe gbọ́ pé kábíyèsí ti ń ránṣẹ́ sí Elétù Òdìbò tí wọ́n jọ jẹ́ ọ̀tá wípé kó máa padà bọ̀ wá sílùú Èkó láti ìlú Badagry, inú ti lọ ń kìlọ̀ fún ọba Akíntóyè pé kó má ṣe dán wò, òun àti Elétù Òdìbò wọn àwọn ò lè jọ máa gbé ní ìlú kan náà. Báyìí ni ọmọọba Kòsọ́kọ́ gbé akétantan, ó pè dìde, ó ní kó máa lu aago káàkiri ìlú Èkó. Iṣẹ́ tí ọmọọba Kòsọ́kọ́ ní kí akétantan kó máa jẹ́, kó máa pariwo káàkiri ìlú Èkó ni pé ẹ sọ fún ọmọdé tó wà lórí ipò yẹn láti ṣọ́ra o, nítorí bí ò bá ṣọ́ra, ìyà ńlá ni yóò jẹ́. Gbàrà tí ọba Akíntóyè gbọ́ aago tí akétantan tí ọmọọba Kòsọ́kọ́ gbé dìde ń lù yìí, lòun náà gbé akétantan ìyẹn aláago tiẹ̀ náà dìde. Ó ní kò náà máa fòwe dá akétantan ọba ọmọọba Kòsọ́kọ́ padà lóhùn padà. Ohun tí akétantan ọba Akíntóyè ń wí lọ́dún náà lọ́hùn ni pé abẹ́rẹ́ tí wọ́n rì mọ́nú ilẹ̀ ni mí, kò sẹ́ni tó lè rí yọ láéláé. Bí ọmọọba Kòsọ́kọ́ tó ṣe gbé ilé, ó tún gbé akétantan tiẹ̀ náà dìde padà. Ó ní kó tún lọ tún aago lù kó fún akétantan ọba Akíntóyè lésì. Èsì tí akétantan ọmọọba Kòsọ́kọ́ ń fún akétantan ọba Akíntóyè lọ́dún náà lọ́hùn ni pé èmi ni ẹni tó máa ń gbẹ́ ilẹ̀ tí mo máa ń wú abẹ́rẹ́ jáde. Èyí ń pàrokò ránṣẹ́ sí ọba Akíntóyè tó pe rẹ̀ ní abẹ́rẹ́ pé bó o bá jẹ́ abẹ́rẹ́ tó wà nínú ilẹ̀ tó lẹ́nìkan kò lè rí ẹ yọ, èmi ni ẹni tó ń wú ilẹ̀ kiri tí wọ́n sì yọ abẹ́rẹ́. Ká má fa ọ̀rọ̀ gùn, bí ìjà ńlá mà ṣe ṣẹlẹ̀ láàrin ọba Akíntóyè àti ọmọọba Kòsọ́kọ́ rèé o. Oṣù keje ọdún 1845, oṣù yìí ìmà ní ọmọọba Kòsọ́kọ́ kó àwọn ọmọ ogun jọ.
Tó sì ṣígun sí ọba Akíntóyè tó jẹ́ àbúrò bàbá ẹ̀ láàfin. Ogun tá à ń wí má gbóná janjan o. Ọ̀sẹ̀ 3 ni wọ́n fi jà ogun yìí. Fún àǹfààní àwọn ọmọléèwé, pàápàá ẹ̀yin ọmọléèwé gíga, ìyẹn yunifásitì, tẹ́ ẹ lè fẹ́ lo ìṣẹ̀lẹ̀ yìí fún ìwádìí ní ẹnu ẹ̀kọ́ yín. Ogun tí wọ́n jà lọ́dún yìí, ìyẹn lọ́ oṣù keje ọdún 1945, wọ́n ni wọ́n ń pè ní ogun Olómiaró, ìyún àpèjẹ́ ní ogun Olómi Aró. Ọ̀sẹ̀ 3 ni wọ́n fi jà á, tó sì jẹ́ pé ogun ọmọọba Kòsọ́kọ́ ó máa padà borí ọba Akíntóyè o. Báyìí ni ọba Akíntóyè ó sá kúrò ní orí ìtẹ́, tó sì fi ìlú Èkó sílẹ̀. Níbo ni odidi orí adé sá lọ o? Orí adé mà sá kúrò ní ìlú Èkó, ó lọ sí ìlú Abẹ́òkúta. Báyìí ni ọmọọba Kòsọ́kọ́ sọ rẹ̀ di ọba ìlú Èkó, tó sì bẹ̀rẹ̀ sí ní máa jọba lọ. Bọ́mọba Kòsọ́kọ́ bó ṣe gbèdí ọba ìlú Èkó ló tún ránṣẹ́ sí ìlú Abẹ́òkúta tí ọba Akíntóyè sá lọ pé kán bóun gbé orí ẹ̀ ránṣẹ́ wá sí ìlú Èkó. Ṣùgbọ́n o, ṣe làwọn aráàlú Ẹ̀gbá yarí pé àwọn ò lè bẹ́ orí odidi ọba o, tí wọ́n sì sọ fún ọba Akíntóyè pé kó tètè kúrò ní ìlú Ẹ̀gbá, kó máa lọ sí ìlú Badagry. Kódà wọ́n tún yan àwọn ẹ̀ṣọ́ ààbò tí ọba Akíntóyè láti máa lọ sí ìlú Badagry. Ìlú Badagry ní ọba Akíntóyè ti ń ṣe àtìpó, tó ti pàdé àwọn òyìnbó kan, tó sì ṣàlàyé gbogbo bí ọmọọba Kòsọ́kọ́ tó jẹ́ ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ bó ṣe lè kúrò lórí ìtẹ́. Àwọn òyìnbó láwọn lè ràn lọ́wọ́, wọn láwọn lè bá gba ipò ẹ̀ padà lọ́wọ́ ọmọọba Kòsọ́kọ́, ṣùgbọ́n o, wọ́n ní yóò bá wọn buwọ́ lùwé àdéhùn. Kíákíá ni ọba Akíntóyè ti ní gbogbo nǹkan tó bá gbà lòun yóò bá wọn, àwọn òyìnbó amúnisìn lòun á bá wọn tọwọ́ ẹ̀ bọ̀, kóun ṣáà ti gba ipò òun padà lọ́wọ́ ọmọọba Kòsọ́kọ́ tó lé òun kúrò láàfin pẹ̀lú ẹ̀sín. Báyìí làwọn òyìnbó wọ́n ní bí ọba Akíntóyè bá ti dórí ìtẹ́ padà, ìyẹn táwọn bá gba ipò ẹ̀ padà kúrò lọ́wọ́ ọmọọba Kòsọ́kọ́, kò ní ṣe òwò ẹrú mọ́. Lásìkò tá a ṣe ń sọ yìí, òwò ẹrú gbajúmọ̀ ní ìlú Èkó, tó sì jẹ́ pé òun làwọn ọba Èkó fi ń sọ̀rọ̀, ìyẹn bá ṣe ń ta èèyàn sí oko ẹrú. Báyìí lọ́ba Akíntóyè tó buwọ́ lùwé pé bóun bá ti di ọba Èkó padà, òun ò tún ṣòwò ẹrú mọ́ o. Ọjọ́ 26 oṣù kejìlá ọdún 1851, ìyẹn the 26th of December 1851, ní làwọn òyìnbó amúnisìn ni wọ́n kó ogun jọ, ni wọ́n kó ogun wọ̀lú Èkó láàfin ọmọọba Kòsọ́kọ́. Ogun táwọn wí yìí o, ó gba ọjọ́ 2, ìyún láti ọjọ́ 26 oṣù kejìlá ọdún 1851 sí ọjọ́ 28 oṣù kejìlá ọdún 1851. Ogun táwọn wí yìí gan-an ni wọ́n ń pè lógun Awóyaya tàbí ogun Agídìngbì. Ṣẹ̀yìn gbọ́ ogun yìí rí? Tẹ́ ẹ bá ti gbọ́ ogun Awóyaya tàbí ogun Agídìngbì, ogun táwọn òyìnbó tó fẹ́ gbèjà ọba Akíntóyè tí wọ́n ṣí sí ààfin ọba Kòsọ́kọ́ nílùú Èkó iná ń pè lógun Awóyaya tàbí ogun Agídìngbì. Ọjọ́ 2 náà fi ja ogun yìí. Bẹ́ẹ̀ làwọn òyìnbó borí ọba Kòsọ́kọ́ tó sì lé kúrò ní ààfin. Kò pẹ́ tí wọ́n lé ọba Kòsọ́kọ́ kúrò láàfin ni ló fi ìtìjú ló sá lọ sí ìlú Ìjẹ̀bú tó wà nípìnlẹ̀ Ògùn àsìkò yìí. Lẹ́yìn tí ọba Kòsọ́kọ́ sá tó dé ìlú Ìjẹ̀bú, ló tún kúrò ńbẹ̀, ó tún gbà ìlú Bàdágìrì lọ. Àti ìlú Bàdágìrì ó ti padà sí ìlú Ẹ̀pẹ́. Ọba Akíntóyè má padà sórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba ìlú Èkó, ṣùgbọ́n ọba Akíntóyè kò lò ju ọdún 2 lọ lórí ìtẹ́ tó fi wàjà. Àwọn kan tiẹ̀ ní níṣe ni kábíyèsí gbé májèlé jẹ, nítorí pé ìtìjú pé ó ti dẹrú àwọn òyìnbó tó jẹ́ pé nǹkan bá pa láṣẹ fún un ìlú ń tẹ̀lé. Ṣe kúkú mọ̀ pé ó ti bá wọn dádéhùn pé tó bá ti bóun gba ipò òun padà, gbogbo tó bá ti fẹ́ òun á máa ṣe, pàápàá òun ò ní ṣòwò ẹrú mọ́. Ṣùgbọ́n àwọn kan ní àwọn olóyè ọba Kòsọ́kọ́ tí wọn kò gbà ti ọba Akíntóyè, wọn lè ló fún ní májèlé jẹ. Lọ́rọ̀ kan, fún gbogbo ẹ̀yin ọmọ, fún àǹfààní gbogbo ẹ̀yin ọmọ àsìkò yìí, ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 1853, ìyẹn the 2nd of September 1853, ìní ọba Akíntóyè wàjà. Ọmọ ẹ̀ kan tí wọ́n ń pè ní Dòsùnmú, ìlú ọba Dòsùnmú, ìlú rọ́pò ẹ̀ gẹ́gẹ́ bí ọba ìlú Èkó. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ má ṣe gbàgbé o, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tá à ń gbé jáde yìí ní làṣẹ tó ń gbé jáde nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ lọ́sọ̀ọ̀sẹ̀, ìyẹn àwọn àkótún tuntun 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 tá ò tí ì máa mẹ́nu bà. Ẹ máa ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́, ẹ máa pín àwọn abala yìí káàkiri, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa darapọ̀, yín subscribe, kí gbogbo kẹ́ ẹ lè máa mọ̀ àsìkò tí a bá ń ṣe àwọn ètò wa lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Bí ẹ bá ní ìbéèrè tàbí ohunkóhun tí ẹ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí nọ́mbà yìí: 08052009427. Lẹ́ẹ̀kan sí, 08052009427. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún pàdé, àwa la ó wá o, ẹ̀yin náà la ó bá o.